Ọmọ iye séwù yẹn tí mo ti gbà lẹ̀ ni. Àwọn séwù yẹn a máa wá sẹ́fà lọ́dọ̀ ọ̀rù tíá. Ọmọ tí gìrì gbé tí wọ́n ké iná tẹ́ná lé lórí ńlọrùn nu, olúwa rẹ̀ ń tọ́ kéwú lásán ni. Àfi tá a bá lo oògùn ojú náà fún kó tó tají, tàbí ká pe àyájọ́ fún. A bá kí àyájọ́ bọ àwùjẹ rẹ̀, kíá ni ó sọ jí. À ń pariwo séwù séwù, àsán ẹjọ́ sá. Àánú ìyá rẹ̀ lọ ṣe mí, bàjẹ́ kó dọ́rùn mọ́tọ́.
Ladies and gentlemen, mo sọ fún yín, mo ní màá gbé bàbá mi débí, mo dẹ̀ ti gbé bàbá mi wá bá yín. Ẹni kì í ṣe fídíò pẹ̀lú bàbá kẹ́hìn. Bàbá, bàbá rèé o, Alápìnni Òòṣà rèé o, bàbá wa tá a ti ń wò láti kékeré. Inú mi dẹ̀ dùn pé àwa náà wà nú àwọn tó láǹfààní láti bá wọn living legend yìí ṣiṣẹ́ pọ̀. Daddy, ẹ ra sà. Yes sir.
Kàmọ́.
Bàbá mi.
Kàmọ́.
Bàbá mi.
Kàmọ́.
Bàbá mi.
Ọmọ ṣe bẹ́bẹ́.
Ẹ̀yin tèmi, nígbà tá a ṣe ti Lálùdé, èmi nìkan kọ́ mo ṣe o, èmi àti yín náà la jọ ṣe. Tá a ṣe ti Lálùdé, tá a múnú bàbá dùn. Gbà mí, bàbá ó kàn pè mí, Lálùdé ọ̀rẹ́ yín, wọ́n kàn pè mí, wọ́n ní àwọn kàn ní káwọn ṣàdúrà fún ẹjọ́ kí tó mo tó ń gbà. Nígbà táwọn bàbá bàbá, àwọn legend tá a bá ní industry, tó máa ń ṣàdúrà fún wa lọ́tún, tó ń ṣàdúrà fún wa lọ́sì, nǹkan ìwúrí ni àti nǹkan ìdùnnú. Ẹ̀yin tèmi, ìgbà tá a wá ṣe ti bàbá tán, tá a ṣe ti Lálùdé tán, mo wá sọ fún yín pé mo discover pé àwọn èèyàn pọ̀ nínú industry wa tá a ní láti ṣe nǹkan fún. Èmi nìkan kọ́ máa ṣe o, èmi àti yín náà ni o. Mo wá reach out sí bàbá, èmi àti bàbá sọ̀rọ̀. Ìgbà tí mi àti bàbá sọ̀rọ̀ lórí fóònù, bàbá ṣàlàyé àwọn nǹkan kọ̀ọ̀kan kọ̀ọ̀kan fún mi. Gbogbo ẹ̀ náà kọ́ láṣẹ máa sọ lórí afẹ́fẹ́, ṣùgbọ́n èmi sọ fún yín pé bàbá mi tẹ̀ ń wò yìí, a gbọ́dọ̀ support bàbá, a gbọ́dọ̀ ran bàbá lọ́wọ́. Bàbá ò tọrọ owó àìsàn, bàbá ò tọrọ owó oúnjẹ lọ́wọ́ wa o.
Rárá o.
Bàbá mi ló pè yìí o.
Rárá o.
Boys mi kò lè sáré táwọn bàbá yìí ń sá.
Ẹ rí mi.
Ó ń sà.
Ah.
Ó ń sà.
Ẹ mọ̀ sọ́gun, àánú Ọlọ́run ló kù.
Alápínlẹ̀ ò sà.
Kàmọ́kàmọ́.
Àwọn bàbá mi wà láyọ̀ àti àlàáfíà, inú wa dùn. Kì í ṣe pé bàbá wà lọ́sibítù, wọn ní à wọ́n fẹ́ gbọ́ mi ní, wọ́n fẹ́ gbẹ́jẹ ní ẹ̀mọ́ ìdáwó ni. Kakọ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún wọn.
Ọpẹ́ ni fún Ọlọ́run.
Àwọn ọmọ tí ń ṣe big brother, àwọn tó bá lọ lóṣù 3 máa ṣe big brother, ó lọ lóṣù 2 máa ṣe big brother, tó bá dé, àwọn fans wọn bó ṣe ra Benz fún wọn náà, mọ̀ ra lé náà, mọ̀ gbé money cake náà, mọ̀ gbé gbogbo ẹ̀. Wá ìtawà náà ò lè celebrate àwọn bàbá yìí nígbà tán wà láyé? Sódìgbà tán bá kú tán látò mọ́ post picture pé, "Ah, RIP kìnìkan kìnìkan, and he was a wonderful actor"? No. Ṣé 5,000, 10,000 kìnìkan yẹn, ó máa ń go a long way tá a mọ̀ láti fi support àwọn èèyàn tiwa. Ẹ wo bàbá Lálùdé ní ìsìn, kì í ṣe pé ńgbà tó ṣàìsàn la ṣoore fún. Ìgbà tá a ṣe nǹkan tá a ṣe, táwọn èèyàn ṣe nǹkan ṣe fún bàbá, inú bàbá ń dùn.
Ààrẹ tún yá sí i, àlàáfíà tún tó lára sí i.
Tayọ̀ Àní bàbá sọ fún mi pé gbà mí, àwọn ìfẹ́ lọ bí iṣẹ́ tó máa pa àwọn sí máa ti rí pé bí tó yẹ pé táwọn bá gbọ́kadà kọjá ń bẹ̀, èrò máa ń pọ̀. Ṣùgbọ́n Ọlọ́run ló ṣe é.
A dúpẹ́ fún
Ọlọ́run ló kàn fọwọ́ tọ́ èmi lọ́kàn pé ìwọ ni ó ṣe. Ọlọ́run sì tún ti fọwọ́ tọ́ èmi lọ́kàn lórí tí náà ní bàbá mi.
A dúpẹ́.
Bàbá mi Alápìnni, ẹ̀yin ló kàn, ṣùgbọ́n ìwà fẹ́ Ẹ̀yin ló kàn.
Ló kàn.
Ìwà fẹ́ gba ẹnu yín sọ̀rọ̀ bàbá, èmi àti yín sọ àwọn ọ̀rọ̀ tó pọ̀ lóríṣiríṣi. Nígbà tá a sọ̀rọ̀ tán lọ́jọ́ náà, mo sọ fún yín pé màá post picture, pé káwọn èèyàn kàn anticipate, kàn múra lẹ̀.
Ó sọ bẹ́ẹ̀.
Mo wá post picture pé káwọn èèyàn múra lẹ̀ ń pa pé a fẹ́ ran bàbá náà lọ́wọ́. Alubarika Phones, Dallas náà wà báyìí, abroad náà wà, ṣùgbọ́n wọ́n ní company ní Nàìjíríà, wọ́n ní l'Ékòó, wọ́n ní l'Àbújá, wọ́n dẹ̀ ní nìbàdàn. Wọ́n wá pè mí, wọ́n ní bo mo wà, pé ṣé kò mo wà ní àbábújá àbíbàdàn. Mo ní Ìbàdàn mo wà, pé mo wà lẹ́nu iṣẹ́ kan. Wọ́n ní kí n lọ sí store àwọn tó wà ní Ìbàdàn ní Challenge, níbi opposite Glo yẹn ní shop wọn wà, Alubarika Phones. Wọ́n ní kí wọ́n kọ́ lọ gba fóònù tuntun ọ̀chàrà fún ẹ̀yin àti bàbá Lálùdé. Lálùdé ti gba tiwọn o, tiyín lélẹ̀ bàbá mi.
Kábíyèsí Ọlọ́run, kábíyèsí Ọlọ́run.
Alubarika Phones, fóònù tuntun ni o, tó tún lójú tó yẹ pé ojú yín lẹ́bi mọ́ lọ́ọ̀kì ẹ̀.
Ṣe ti rí tí n bá ti ranjú mọ́ wọn ní kò sẹ́ni tí ó sì kà mọ́.
Bàbá mi, kí lẹ fẹ́? Ẹ̀yin gẹ́gẹ́ bá yín ni ẹ̀sán tẹ́ ẹ fẹ́ fáwọn èèyàn. Lágbára Ọlọ́run, àtèmi o àtàwọn èèyàn á sì ṣe tí bàbá Lálùdé òjò ọjọ́ 7 lọ, kò ju bí ọ̀sẹ̀ kan lọ tọ́lọ́run fi ṣe. Ọlọ́run ni o, kì í ṣe èèyàn.
Bẹ́ẹ̀ni, nígbà tí èmi tiẹ̀ ti rí i pé àánú ti dé sí ọ̀rẹ́ mi Lálùdé ní ti mú wọn ti mọ̀ pé yóò kan èmi náà, nítorí àjọ wà nípò kan náà ni, àjọ máa ń jágbárè ọlọ́mọdé àjágbárè kájá játijàti, àjọ máa ń kiri oko káàkiri bẹ́ẹ̀ náà ni máa gán mọ́tò.
Àmọ́ a máa dúpẹ́ fọlọ́run ọba tó tọ̀wọ̀ ní ọkàn kà mọ́. Ọ̀pọ̀lọpọ̀ wà ní ipò tó ga jù ẹ lọ, even nínú iṣẹ́ wa yìí náà. Kì í ṣe pé kò wù wọ́n, Ọlọ́run ni ò tí ì ràn àwọn náà. Ọlọ́run tó wá rán wọ pé kó rántí àwọn àgbàlagbà pẹ̀lú irú oore tó ṣe fún Fàtáì yẹn. Bí Fàtáì ò ṣàdúrà fún ẹ, ẹlẹ́dàá ẹ̀ máa ṣe é. Báwa náà ò ṣàdúrà, ẹlẹ́dàá wa máa ṣe é, nítorí pé níjọ́ tí Oòduà gba nǹkan yẹn, àdúrà tí ẹlẹ́dàá ẹ̀ máa ṣe níjọ́ náà, kò sẹ́ni tó lè ròyìn.
Àní bàbá ní bó bàbá wa gba dírẹ́fà pé bàbá ẹ jẹ́ dírẹ́fà yìí ò wá yín délé. Bàbá ní rárá o, fún ara àwọn làwọn ò wà. Mo ní ẹ̀mọ́ tí ìmọ̀kọ wọn ní kí dírẹ́fà ń jókòó sẹ́gbẹ̀ẹ́ àwọn, táwọn bá ti wà díẹ̀ kó tó sọ fáwọn báwọn tó ṣe tún wà, pé inú àwọn dùn débi pé àwọn ò tiẹ̀ fẹ́ gbé pé kéèyàn báwọn wà.
Nítorí pé àlùbáríkà wọnú ayé ẹ̀, àlàáfíà wọnú ayé ẹ̀ ńgbà yẹn, ìdùnnú wọnú ayé ẹ̀, gbogbo ohun tó wá ń wọnú ayé yẹn náà, ìlọ́po ni ó padà wọnú ayé tiẹ̀ náà.
Àmín, àmín.
Ọba tó ní kó rántí wa, Olódùmarè á máa rántí ẹ sí rere.
Amen.
Gbogbo ìtọ́lọ́run tí wàá ṣe fún ẹ ní rere, ìkankan náà ò ní pa ẹ́ lẹ́kún.
Àmín.
Ọba tó ṣe ẹ́ ní olú ọmọ lọ́dọ̀ ìyá tó bí ẹ, gbogbo ọdún tí ìyá ẹ bá máa lò láyé, kò ní mọ sàárè ẹ.
Àmín.
Ìwọ náà wá dàgbà, wá dògbó.
Àmín.
Oore ńláńlá, oore ìdùnnú, ọba mi òkè á bá mi dá padà fún ẹ nílọ́po ìlọ́po. Mo tún wá fi àkókò yìí dúpẹ́ lọ́wọ́ bàbá wa Àlùbáríkà Fóònù.
Àwọn náà làwọn ò dà sọ̀rọ̀ tí mọ́tò.
Ẹ mo mọ̀, mo dúpẹ́ lọ́wọ́ yín gan o tẹ̀tẹ̀, torí tí n bá ní kí n sọ ìtàn lórí èmi àti Fatai, nǹkan tó ṣẹlẹ̀ á máa ya àwọn èèyàn lẹ́nu ni, nítorí pé láti bí
Súnmọ́ wa torí sáǹdì ká lè gbọ́ bàbá dáadáa.
Láti bí oṣù bíi 3 kan sí 2, èmi àti Fatai bí táwa ti pàdé la máa ń sọ wípé a ní ìdí mọ́tò, kọ́lọ́ ń ṣe mọ́tò fún wa àti fóònù tuntun.
Ẹjọ́, torí sáǹdì tó kọjá tí ò jà gbọ́ dáadáa, ẹ bá ń tún ọ̀rọ̀ tẹ́ sọ sọ.
Láti bí oṣù bíi 3 kan, gẹ́gẹ́ bí mo ṣe ń sọ, tá a bá ti pàdé ní ìrìn àjò eré, èmi àti Fatai máa ní kọ́lọ́n tiẹ̀ ṣe mọ́tò gidi kan fáwa náà àti fóònù gidi táwa náà máa fi ṣe online táwọn ọmọ wa ń ṣe káàkiri. Bóyá ló tójọ́ kẹta tí mo sọ ní fóònù Fatai bá tún sọnù.
Ah, fóònù wọn sọnù.
Ẹ̀ẹ́n, ó tún sáré lọ wá fóònù kékeré mi rà. Ẹ wá wọ Ọlọ́run, àṣé bá a ṣe ń sọ, Ọlọ́run ti ń gbàdúrà. Ọlọ́run ti sọ pé ẹ kà máa ń retí ẹ, Oòduà kà máa ń retí ẹ, alápinni ẹ kàn tí ì mọ̀ ni ntẹ́ ń tọrọ, ó sì máa ṣe fún yín lẹ́sẹ̀kẹsẹ̀. Ńjọ́ tí mo gbọ́ fún ara mi, mo pe Fatai pé ah, mo dúpẹ́ fọlọ́run. Àwa dúpẹ́ ń tà máa ń sọ lọ́kàn màlúmọ̀ wáyé wẹ́rẹ́ yìí. Kódà mo gbowó wíwọ mọ́tò lọ́wọ́ ọ̀rẹ́ mi, mo send owó sí mi, ó dẹ̀ send owó fún mi ibi tínú ẹ̀ dùn dé. Ọlọ́run ní banú tiẹ̀ náà jẹ́. Adúpẹ́ nítorí pé kì í ṣe orí ààrẹ la wà tí wọ́n fi ń dáwó fún wọn. Àwọn tó dẹ̀ sàárẹ̀ tí wọ́n lọ, kọ́lọ́run bá fi orí jì wọ́n.
Àmín.
Kì í ṣe pé àwa náà ò tí ì gbé nǹkan gidi ṣe díẹ̀ nídìí iṣẹ́ yìí náà. Èmi náà ti nílé kékeré lórí, kò ì parí ni.
Ọlọ́run ó parí ẹ̀ láṣẹ.
Bọ́lọ́run ṣe ti ṣe Fatai rí pé Ọlọ́run kàn ń tó ìrìn àjò èmi àti ẹ̀, ó ń tó bákan náà. Ẹ tiẹ̀ náà ní ìsìn, ìwọ kàmáyì náà lọ tún parí ẹ̀. Ẹ wá wo ibi tí Ọlọ́run ṣe. Àwọn kan ní mò ń gbélé àlàpà nǹkan kan, ń gbélé àlàpà. Ilé tí Ọlọ́run jogún fún mi nínú àágùn mi, ó lè mọ́ ti fáìn, kò tí ì parí tán, àmọ́ à ń ríbi sùn síbẹ̀. Ọlọ́run ò ní ṣòkú gbogbo ẹ̀yin olólùfẹ́ alókùn játijàti o. Ẹ̀yin náà wò tẹ́ bá pàdé wá ń ta.
Ẹjọ́ tún máa tún ọ̀rọ̀ torí tírélà tó kọjá, ẹ má bínú. Ọ̀rọ̀ létẹ sọ pé àwọn kan sọ pé ń gbélé àlàpà bá tún sọ.
Lẹ́yìn ìgbà tí Kàmọ́ ti post mi pé bàbá Alápinni ni mọ́tò kan, a dẹ̀ tún máa tún ilé tiwọn náà ṣe, làwọn kan náà bá tún gbé sínú kinníkiri pé ilé àlàpà, pé mo ní ilé àlàpà ni mò ń gbé. Mo kàn rẹ nígbà tí ìyàwó mi rí gan, ìyàwó mi ní àhà bó lọ ṣe ní ẹ̀ ń gbélé àlàpà. Mo ní ẹ̀ka lè rá láàánú ni, èmi ò gbélé àlàpà, inú ilé mi mò ń gbé, àmọ́ kò ìparí. Àmọ́ a dúpẹ́ fọlọ́run. Àwọn olólùfẹ́ wa yìí náà kẹrẹ tán bá rí àwa àgbàlagbà yìí, wọ́n máa question tán máa ń béèrè nípa ó ṣe já àwọn ọmọ yín yẹn ni wọ́n ń lo mọ́tò ńláńlá, ni wọ́n ń kọ́lé ńláńlá, ẹ̀yin ń kọ́. Ọlọ́run ti gbà pé Ọlọ́run ní í ṣe. Àláfíà tẹ̀mí gúngùn ta ní ìná ò tó. Mo ti lo jíìpù ńlá rí fọ́rọ̀nà, mo tún ní kékeré mi lẹ́gbẹ̀ẹ́. Àmọ́ ńgbà tó Ọlọ́run gbé bó ṣe ń ṣe dé, tàdánwò yẹn dé, àkọ́bí ọmọ mi lọ́lọ́run gbé dà sórí àìsàn. Mo bẹ̀rẹ̀ sí sáré kiri, ọmọ tó ti wọ 40 years. So mo náwó náwó náwó, ibẹ̀ ni mọ́tò méjèèjì yẹn bá lọ. Àdẹ̀gbà fọlọ́run, Ọlọ́run padà mú sọ́dọ̀ náà. Mọ́tò lọ, ọmọ lọ, ohun Ọlọ́run ni.
Ara àdánwò tọ́lọ́ ní a máa kàn nínú ayé, nínú iṣẹ́ wa nìyẹn, ká tó débi tá a fẹ́ dé. Pẹ̀lú ẹ̀ náà, à ń dúpẹ́ fọlọ́run. Mo wá dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin olólùfẹ́ mi. Mọ́tò kódà béèyàn bá fún tí n bá mo lè sọ irú mọ́tò tí mo fẹ́, tó bá gbé lóòótọ́ lẹ nífẹ̀ẹ́ mi, ẹ ra fẹ́ńsà fún mi. Ẹ bẹ́ẹ̀ lè ra ọmọ wa kéékèèké tẹ́ ní mọ́tò ńláńlá nǹkan kan ni wọ́n ń lò tí wọ́n ń lò sẹ́yìn. Àwọn àgbàlagbà náà ò tiẹ̀ gbọ́dọ̀ jọrọ ẹ̀yin olólùfẹ́ wa ni. Gbogbo ẹ̀yin olólùfẹ́ wa náà tẹ́ ẹ rántí wa, gbogbo ẹ̀yin tẹ́ bá mi rántí Fàtáì, ẹ̀ ní ṣubú ara o, ẹ̀ ní ṣubú ẹ̀mí o, ìdààmú ayé ò ní bá yín. Gbogbo ẹ̀yin tẹ́ bá mi lọ́wọ́ sí ìgbéga Fàtáì Oòduà, àánú Ọlọ́run ò ní fi yín sílẹ̀. Gbogbo ibi tẹ́ bá wà, ire owó, ire ọlà, láfẹ́ mi gúngùn ló máa máa bá gbogbo yín. Ẹ̀yin tẹ́ dẹ̀ ní lọ́kàn láti ṣe fẹ́mi Alápinni náà, ibi tẹ́ ro kan owó sí, ibi tẹ́ ro kan owó sí, owó àwa yín rí ń bẹ̀, ajé àwa yín rí ń bẹ̀. Ẹ dàgbà, ẹ dògbó, ẹ gbádùn àwa náà pẹ́pẹ́pẹ́, àwa náà gbádùn yín.
Bàbá mi, nígbà tí wàá sọ pé fẹ́ sà, tá a bá rí mọ́sù náà nǹkan bí irú tọ̀rẹ́ yé.
Èmi kàn sọ tèmi ni wọ́n ní ká fẹnu pé.
Ká fẹnu péré.
Kéèyàn fẹnu péré.
Kẹ́yìn àtọ̀rẹ́ yín ṣàkó.
Wọ́n ní àfẹnu péré. Ẹ ṣé, mo dúpẹ́ o. Kàmọ́ ò ní ṣubú láéláé, ìdààmú ò ní báyìí. Àlùbáríkà bàbá, ẹ tà ní ta kọ́mọ ẹranko tó ta o, ẹ máa máa ta. Ajé àwa yín rí, ajé àyà lọ́gẹ̀dẹ̀ yín àyà lọ́dẹ̀ yín àwa jọ̀gẹ̀dẹ̀, ajé àyà lọ́dọ̀ yín àwa gbèkuru, ajé àyà lọ́dọ̀ yín àwa wọ aṣọ sányán. Ẹ ní ráwọn ajé o, olókun abùkún yín, ẹ rájé jẹun. Ẹ ṣé gan, mo dúpẹ́ o, ẹ ṣeun gan, mo dúpẹ́. Kàmọ́kàmọ́ kàmọ́kàmọ́, o ṣeun gan. Ìwọ náà ò ní dẹni ilẹ̀, ò ní dẹni ilẹ̀, ò ní dẹni ilẹ̀. Àwọn tó ní ò ní sunkún ẹ. Gbogbo ibi tó ti ń rí jẹ, tó ti ń rí, ibẹ̀ ò ní dí. Ibi tó ń bá wọn Ọlọ́run ò ní bá bẹ̀ ṣẹ́ lọ́hùn. Ibi tó ń bá wọn àwọn tó láyé ò ní bá bẹ̀ ṣẹ́ wọn, ò ní fẹsẹ̀ kókun ayé, ò ní taṣọ àgbà mọ́lẹ̀. I love you. Mo dúpẹ́ gan o, mo dúpẹ́ gan o, mo dúpẹ́ o.
Ọmọ Nàìjíríà ń lẹ ti gbọ́ yẹn. Àtẹ̀yìntẹ̀ wà Naija, àtẹ̀yìntẹ̀ wà diaspora, ẹ jọ̀ọ́, ẹ bá wa support bàbá. Bàbá Alápinni deserves a car. Bàbá ti sọ pé Venza, ṣùgbọ́n bó jẹ́ mọ́tò náà la rí kí bàbá mi ṣáà ti mọ rí nǹkan gbé lọ́tún, wọ́n máa rí gbé lọ́sẹ̀. Thank you so much, we love you, we appreciate your support. Mwah. Ẹ ṣé o.
Èmi sọ fún ọpọ kù, ìwọ ní séwù rẹ lọ gbọ́dọ̀ kú. Ṣé gbogbo séwù yín náà lọ rò pé wọ́n súnmọ́ Ọlọ́run ni? Àbí gbogbo wọn ló rò pé Ọlọ́run ṣe tiwọn? Àwa yìí súnmọ́ Ọlọ́run ju àwọn séwù yín lọ, torí òdodo ń bẹ nínú iṣẹ́ wa. Àwọn séwù onírọ́ tẹ̀ ń gbé kiri, wo bí ọba ṣe ti ìyá rẹ ni wọn bá jẹ́ kó di adọ́run mọ́tọ́ ni.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run.
Wọ́n ní kó máa lọ káàbò bóyá ọkù àbọ̀ ní kú. Bọ́ ọba sì kú omi kú ọ̀hún tán, ọ̀ lè rọrùn wọ̀, ọmọ rìn lẹ́bàá gànà kiri ni, ọkàn dewúrẹ́ jẹlẹ́jẹlẹ́ ni, ọmọ ẹ̀fẹ̀ ká hánu ni. Àwọn sẹ́wù ọ̀hún rọ́tẹ̀ ẹjọ́ ń kóra yín káàkiri. Mo súnmọ́ Olódùmarè ju àwọn sẹ́wù yín ń lọ. Kò sí tí mo sì bá Olódùmarè sọ tí ọ̀gbọ́. Gbogbo tí n bá fẹ́ ni Olódùmarè ń bá mi fẹ́. Tí mo bá jáwé, tí mo já egbò tán, tí mo bá àwọn rúmọlẹ̀ mi sọ̀rọ̀, tí mo sì sọ fún Olódùmarè pé bí mo ṣe fẹ́ kó rí rèé, bẹ́ẹ̀ náà ni ó rí.
Ẹ wo daddy, ṣáà má bínú, ṣáà dákẹ́ tiẹ̀ ń bẹ̀ yẹn.
Ọmọ iye séwù yẹn tí mo ti gbà lẹ̀ ni. Àwọn séwù yẹn a máa wá sẹ́fà lọ́dọ̀ ọ̀rú tíá. Ọmọ tí gìrì gbé tí wọ́n ké iná tẹ́ná lé lórí ńlọrùn nu, olúwa rẹ̀ ń tọ́ kéwú lásán ni. Àfi tá a bá lo oògùn ojú náà fún kó tó tají, tàbí ká pe àyájọ́ fún. A bá kí àyájọ́ bọ àwùjẹ rẹ̀, kíá ni ó sọ jí. À ń pariwo séwù séwù, àsán ẹjọ́ sá. Àánú ìyá rẹ̀ lọ ṣe mí.
Ẹ ṣeun.
Bàjẹ́ kó dọ́rùn mọ́tọ́.
Ẹ ṣeun, mo dúpẹ́, tìyín náà ò ní bàjẹ́, ẹ ṣeun.
Nsòkárè sọ̀rọ̀ wa bastard, à ń wí tẹ́ ń pè séwù séwù kọ́.
Ẹ ṣeun, mo dúpẹ́.